بسم الله الرحمن الرحيم.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillahi wa ala alihi wa sahbihi wa man wala. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa níbi ètò yìí, assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Èyí ni abala ẹlẹ́ẹ̀kẹta níbi ètò wa nípa ìmọ̀ usulul fiqh àti maqasidu sharia àti alqawaidul fiqhiyya tí a mú wá báyìí, ní èyí tó já sí pé ìwé tí Dawa Institute of Nigeria tó kalẹ̀ sí ìlú Minna, tí ó jẹ́ sí pé àwọn ni wọ́n ṣe ìwé náà fún àwa tá a bá tún fẹ́ tẹ̀síwájú, tá a bá tún fẹ́ kà nípa gbogbo ohun tí a máa bára wa sọ́nú ètò yìí. Ní ibi abala ètò yìí, àwọn àfáà méjì ni wọ́n wà pẹ̀lú wa tí wọ́n bá wa ṣàlàyé àwọn àlámàrí ọ̀rọ̀ tó sọpọ̀ tó níṣe pẹ̀lú usulul fiqh tí a ti ń ṣàlàyé rẹ̀ bọ̀. Àwọn dọ́kítọ́rù wa Nafi Ahmad Al-Jawhari, àwọn ni wọ́n wà ní apá ọ̀tún mi ń bí. Àwọn ustaadu wa Idris Alao, àwọn náà wọ́n wà ní apá àlàáfíà mi ní bíbí. A fẹ́ kí ẹ sálámà sí àwọn tá ń gbọ́ wa.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Èmi ni ọmọ ìyá yín nínú Islam, atọ́kùn ètò yìí, orúkọ mi ní Ismail Abdulkadir. Ká má bàa gbára wa ní àsìkò, màá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn dọ́kítọ́rù Nafiu, kí wọ́n bá wa ṣàlàyé ọ̀kan, bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀kan lára àwọn topics tí usulul fiqh kó sínú, tá ń pè ní al-ahkam ash-shar'iyya. So kí náà ń pè ní ahkam ash-shar'iyya gan nínú Islam, nínú ìmọ̀ usul, àti pé kí ni pàtàkì ahkam ash-shar'iyya yìí?
Naam, al-ahkamu shar'iyya nítumọ̀ wa ní èdè abínibí wa, ìtumọ̀ rẹ̀ ní àwọn ìdájọ́ ṣẹ̀ríà. Kí là ń pè ní ìdájọ́? Káfíyàn bẹ̀rẹ̀. Ìdájọ́ nínú èdè, gẹ́gẹ́ bí ọ̀kan nínú onímọ̀ èdè Lárúbáwá, al-Imam al-Jurjani, gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní al-hukmu huwa ithbatu shay'in aw nafyun anhu. Òun ni ká sọ wípé kíní yìí dáa àbí kíní yìí ò dáa. Ajásí pé tá a bá ní kíni ìdájọ́ ṣẹ̀ríà lórí ọ̀rọ̀, ní tá à ń béèrè ni pé ṣé ṣẹ̀ríà sọ pé ó dáa, ṣé ṣẹ̀ríà sọ wípé kò dáa. Ní ṣókí, ní tá à ń pè ní ìdájọ́ ṣẹ̀ríà nù. Àmọ́ n tó wá dáa ló pín, n tí ò dáa náà wá sí kí nìyẹn, òun náà tó wá pín. Ìyẹn ló wá bí tí wọ́n fi wá pín gbogbo n tá à ń pè ní ìdájọ́ nínú ṣẹ̀ríà sí ọ̀nà méjì. Ọ̀nà alákọ̀ọ́kọ́ òun ni tá à ń pè ní al-ahkamu taklifiyya, àwọn ìdájọ́ lórí iṣẹ́ ọmọ ènìyàn àbí ọ̀rọ̀ ọmọ ènìyàn, àbí ká tú sí ìdájọ́ tó já sí pé ọwọ́ ọmọ ènìyàn ni ṣíṣe rẹ̀ ó ti wà. Ìdàkejì ní al-ahkamul wad'iyya, ìdájọ́ tó já sí wípé ṣíṣe rẹ̀ ọwọ́ Ọlọ́run ni ó ti wà, àgbékalẹ̀ Ọlọ́run ni. So eléyìí jẹ́ nípa ṣókí nípa tá à ń pè ní ìdájọ́ nínú sharia Islam.
Allah akbar. And alhamdulillah, kó lè yé dáadáa, bóyá yóò dáa kí a mọ àwọn àpèjúwe tá a lè pè ní bóyá gẹ́gẹ́ bí example tó yẹ pé àwọn tá ń tẹ̀lé wa lórí ètò yìí yóò lè jẹ́ kí ó máa yé wọn dáadáa. Àfáwa Idris Alao, ṣé ẹ lè tún bá wa ṣe àlàyé ní ẹ̀fọ́ sí wẹ́wẹ́ látara pé kẹ́ ẹ fún wa ní àwọn àpèjúwe tó jẹ́ sí pé yóò jẹ́ ká máa mọ àwọn àdájọ́ yìí táwọn afáà ṣàlàyé pé ó pín sí ọ̀nà oríṣiríṣi?
Ẹ ṣeun púpọ̀. Àwọn ìdájọ́ yìí tí wọ́n jẹ́ ìdájọ́ ṣẹ̀ríà, àṣẹ̀gbọ́n tán sìn lẹ́nu àwọn àfáà wa tí wọ́n sọ pé ó pín sí méjì. Àkọ́kọ́ bẹ́ẹ̀ tí ó jẹ́ àwọn iṣẹ́ tọmọ ènìyàn mọ̀ ṣe, àbọ̀rọ̀ tọmọ ènìyàn mọ̀ ṣe, tá a bá wò wọ́n pín sí bí ọ̀nà márùn ní ìpanupọ̀ ọ̀pọ̀lọpọ̀ náà àwọn àfáà. À ń pe kinní kan ní nǹkan tó jẹ́ nǹkan ọ̀ranyàn, nínú Lárúbáwá máa pè ní wájib àbí fard.
Àpèjúwe lè ní nǹkan tọ́lọ́run ṣe lọ́ranyàn fẹ́rú tẹ́rú gbọ́dọ̀ ṣe, òun ni à ń pè ní wájib àbí fardu. Èyí tí ó jẹ́ kó fi yé wa náà ni ká máa àpèjúwe tó sí wa. Wákàtí márùn tá à ń kí gẹ́gẹ́ bí mùsùlùmí, tá a kí àsùbá, àyílà, àlásàrì, mọ́gàríbì àti ìṣáì, ọ̀ranyàn ní fún gbogbo mùsùlùmí tó bá ti bàlágà láti kí wákàtí márùn. Àpèjúwe ọ̀ranyàn nu. Tí ó bá dinú Ramadan, á tún mọ kéde fáwọn èèyàn pé àwẹ̀ dánran yẹn o, gbogbo a gbọ́dọ̀ gbàwẹ̀ o fún ẹni tó bá ti bàlágà bá ṣe sọ. Àpèjúwe kan tún nù. Bó bá tún dásìkò ájì, ẹni tó bá lálàáfíà tó sì lówó tí nǹkan kan ò ní dìnà àti lọ, ó gbọ́dọ̀ tún lọ ṣe ájì, ọ̀ranyàn kan tún nù. Ẹni owó ẹ̀ bá pọ̀ tó bá wọ zàká, yóò yọ zàká, ọ̀kan tún nù. Àwọn ọ̀ranyàn tí Ọlọ́run gbé kalẹ̀ fún wa tó já sí pé ní gbígbé kalẹ̀ ìgbékalẹ̀ pé dandan gbọ́dọ̀ ṣe, òun là ń pè, òun là ń júwe fún wa pé fardu ní àbí wájib, ìkànnù. Ìkejì tí wá ní àwọn nǹkan tó já sí pé ní iṣẹ́ dáadáa ni tá a máa ṣe, tá a máa gba ládàá. Àwọn àfáà máa pè ní mustahab, wọ́n sì máa ń pè ní sunna, wọ́n sì máa ń pè ní mandub. Àpèjúwe tó súnmọ́ tá a tún lè mú wá náà ni àwẹ̀ àlàmísì tá a máa ń gbà àtàwọn ẹjọ́ Monday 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 tá a máa ń gbà, òun làpèjúwe eléyìí. Àpèjúwe eléyìí náà sì pọ̀. Gba náfìlà tá a máa ń yàn ká tó kírun ọ̀ranyàn àti tá a yàn lẹ́yìn tá a bá kírun ọ̀ranyàn, ara ẹ̀ náà ni. Ẹ rí i pé ẹni tó bá ṣe lè, àwọn àfáà máa ń gbé wá lòǹgbẹ púpọ̀. Bàbá ráwọn èèyàn tí wọ́n bá kírun tán, tí wọ́n bá ń rọ́ jáde, tí wọ́n fẹ́ dúró kan yẹn náfìlà, àwọn ọ̀pọ̀lọpọ̀ mọ̀ máa ń pa àwọn yẹn sákèsì pé ara iṣẹ́ tá a ṣe tá a fi gbà máa gba ládá nínú ọ̀dọ̀ Ọlọ́run òun lélẹ́yìí. Ìkẹta òun ni tó tọ́ kọ́mọ ènìyàn ṣe tá à ń pè mubah. Èèyàn ń tiẹ̀, èèyàn lè má gbà ládá lórí pó ṣe, àmọ́ àwọn àáfàá máláyé wá lórí tiẹ̀ náà pé tíyẹn bá láníyàn ẹ̀sìn lórí pó ń ṣe, ó súnmọ́ kó gbà ládá. Bó bá wù ẹ́ ó jẹun, ó bá wù ẹ́ ó má jẹun, ẹ̀tọ́ ní fún ẹ kó jẹun. Bó bá wù ẹ́ olówó ṣe ẹ̀sẹ̀sáìsì, bó bá wù ẹ́ olówó ṣe ẹ̀sẹ̀sáìsì, mubahu ni ìyẹn lè ṣe. Àmọ́ níbi pa àwọn à ń jẹun, tá a bá jẹun pẹ̀lú àníyàn pé àti bá jẹun mo fẹ́ fi lókun dáadáa kí lè fi jọ́sìn fọlọ́run, èèyàn gbà ládàá. Kódà oorun sísùn tá à ń sùn, tá ló lẹ̀, tá a tún bẹ́ẹ̀dì wá ṣe, tá a gbọ́nù, tá a bọ̀ sórí ibẹ̀, tí èèyàn bá sùn, ẹ̀tọ́ ni fún yẹn kí èèyàn sùn tó rárá ti ṣiṣẹ́, ó ti rẹra látàárọ̀. Àmọ́ ẹni tó bá sùn pẹ̀lú àníyàn pé mo fẹ́ sùn kí n bá lè nísinmi, kí n bá lè tún jí, kí okun tún dé lọ́tún, kí n bá lè tún fi jọ́sìn fọlọ́run Ọba, kí n bá lè tún fi lè ṣe tìláà fún Ọlọ́run bàbá àlekíọ́lá, irú ẹni bẹ́ẹ̀ yóò gba ládá lórí irú oorun bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin ibẹ̀ ó ní nǹkan tí a kọ̀ tá a fẹ́ yẹ ká dé díẹ̀, àmọ́ tá a bá ṣe àlẹ́ṣẹ̀, àmọ́ ó dáa ká má débẹ̀. Àpèjúwe lè ní kíyàn jẹun àjẹyó, kíyàn wá jẹun, àwa wò pé ọkùnrin ikùn ló gàgà kì báyìí, kí ló dé kò wá lè rìn, kò lè mí gan mọ́.
Kò tiẹ̀ lè rìn dáadáa.
Ẹ̀rí pa Ànábì gbà wá níyànjú sallallahu alaihi wasallam pé tá a bá jẹun ká dá ikùn wá sí mẹ́ta, ìkan fún oúnjẹ, ìkan fún mímu, ìkẹta bẹ̀ tá a fi máa mí. Oúnjẹ náà ló ti wá jẹ tí gbogbo ó ti gbogbo àyè ikùn náà ló ti fi gba gbogbo ọ̀nà mẹ́ta tí wọ́n ní kí á pọ́njẹ sí. Ẹ rí i pé irú ẹni bẹ́ẹ̀ àlàáfíà yóò mọ, àlàáfíà ó di fíafíà ní irú àsìkò yẹn, torí pé ó ti jẹ ju ẹni tí ó yẹ kó jẹ lọ. Èyí tó jẹ́ lẹ́ẹ̀karùn-ún bẹ́ẹ̀ náà ni ta tó jẹ́ nǹkan tá à ń pè ní haram. Tá bá ní nǹkan haram ni èèwọ̀ ni a gbọ́dọ̀ dédìí ẹ̀. Àpèjúwe eléyìí náà pọ̀, lápèjúwe ọtí mímu, ṣìnà ṣíṣe, irọ́ pípa, ẹ̀gàn yíyàn, ká tún máa sọ̀rọ̀ ẹ̀yìn, ká máa ṣàbòsí, gbogbo ilé Ọlọ́run fẹ́ ó fẹ́ ká jìnnà sí. Tá a bá dédìí ẹ̀, ìyẹn ò mọ gbẹ̀sẹ̀ pé yẹn dédìí ẹ̀. Kò jẹ́ àwọn àpèjúwe tí ó ń bẹ lórí àwọn iṣẹ́ àbọ̀rọ̀ tá à ń sọ tó ní í ṣe pẹ̀lú àwọn òfin al-ahkam at-taklifiyya.
Allahu Akbar. Ẹ ṣé gan púpọ̀ pẹ̀lú àlàyé tí ó kún kẹ́kẹ́ yìí tẹ́ ẹ ṣe fún wa lórí àwọn nǹkan yìí. So ìyẹn ń túmọ̀ sí pé ń tà ń ṣe, ń tà ń sọ, wọ́n ní ìdájọ́. Àní ìdájọ́ wọn á lè má jẹ́ ìkànkan náà. Gbogbo àwọn àṣẹ Ọlọ́run àbí tọ́lọ́run ó ní ẹ ṣe báyìí àbẹ́ ẹ má ṣe báyìí, ẹ ṣàlàyé pé àwọn àfáà ti pín sí ọ̀nà bíi márùn-ún fún wa. Àwọn nǹkan míì bẹ tó yẹ pé bá a bá ṣe, á gbọ́dọ̀ ṣe míì ni, bá a bá ṣe, á gbẹ̀sẹ̀. Àwọn nǹkan míì bẹ tó yẹ pé bá a bá dẹ̀ ṣe, á gbà ládàá. Ẹ tún sọ pé ọ̀kan bẹ tán pè ní súnà, ìyẹn wọ́n gbà wá níyànjú ká ṣe látara pé tá a bá ṣe, á gbà ládàá, ṣùgbọ́n tá a bá ṣe, á ní gbẹ̀sẹ̀. So ẹ tún ṣàlàyé pé kan bẹ tó yẹ pé a ṣe o, a ṣe o, déédéé náà ni, kò sí ládàá ń bẹ, kò sẹ́sẹ̀ ń bẹ.
Àfi téèyàn bá ní àníyàn pé èèyàn fẹ́ fi ṣèjọ́sìn, ìyẹn náà ó lè tọ́nà sí nǹkan tó yẹ pé èèyàn máa gbà ládàá ń bẹ̀. Ẹ dẹ̀ tún ṣàlàyé fún wa pé ọ̀kan bẹ tán ń pè ní makruh yẹn tá a kọ̀, ìyẹn wọn ò fẹ́ ká ṣe gẹ́gẹ́ bí ká jẹun yó kíkùn lè bá wọn. So dé pé èèyàn ò tiẹ̀ rójútó ara ẹ̀ mọ́, ìyẹn ò dáa tó, ṣùgbọ́n kò sí pé ẹ̀ṣẹ̀ ń bẹ ń bẹ. Ẹ̀karùn-ún ni tó yẹ pé ó dà pé gbogbo wa máa yan haram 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 haram. So ìyẹn lẹ́lẹ́karùn-ún pé ìyẹn bá ṣe o, wọ́n ní pé ẹ̀ṣẹ̀ ń bẹ ń bẹ, ṣùgbọ́n téèyàn bá jìnnà sí i látara pé Ọlọ́run ní ká jìnnà sí i, èèyàn lè sá kó ń bẹ, aládàá tó máa wà ń bẹ. Ẹ ṣé, jazakumullahu khairan, adúpẹ́ púpọ̀. Imam Dr. Nafi Ahmad Al-Jawhari, a fẹ́ kẹ́ bá wa yànnàná ọ̀rọ̀ nípa tẹ́ mẹ́nu bà níbi àlàyé tẹ́ ṣe ní àkọ́kọ́ pé àwọn ìdájọ́ ẹ̀sìn yìí wọ́n pín sí méjì. Ọ̀kan bẹ tán pè ní tẹ̀kìlìfíyà tó ní ṣe pẹ̀lú àwọn iṣẹ́ wa àtàwọn ìsọ wa. Ẹ̀ tó ní kan bẹ tó yẹ pé alwàdìíyà, àwọn ìdájọ́ alágbèékalẹ̀. So kí ni ìtumọ̀ eléyìí?
Ó dùn mọ́ mi pé àáfàá wa Idris Alao wọ́n ti ṣàlàyé àpèjúwe tí yóò jẹ́ kí tí à ń pè ní ìpín alákọ̀ọ́kọ́, al-ahkamu at-taklifiyya, tí yóò jẹ́ òye wa dáadáa. Al-ahkamu al-wadiyya, òun làwọn ìdájọ́ tí ó já sí pé ṣẹ̀ríà gbé e kalẹ̀ láti lè fi mójútó àwọn ìdájọ́ tí wọ́n ní kí ẹrú mú wá. Ẹ rí i pé al-ahkamu taklifiyya, a tú òun sí ìdájọ́ tí ẹrú ò mú wá. Òun ni ìdájọ́ tó já sí pé èèyàn ló máa ń ṣe, ọwọ́ èèyàn ni wọ́n ti béèrè ṣíṣe rẹ̀. So tá a bá sì ní ṣíṣe, àìṣe náà kó sínú ṣíṣe lọ́dọ̀ àwọn onímímọ̀. Bàbá ní má ṣe zìnà, àìṣe zìnà iṣẹ́ lòun náà lọ́dọ̀ àwọn oníṣẹ̀ríà. Bẹ́ẹ̀ni sí ń ṣe zìnà ṣe ń gbẹ̀sẹ̀ lẹ́ni tí ò ṣe zìnà náà ń gba ládàá. Tọ́ n tá wa ń pè ní ìdájọ́ alágbèékalẹ̀, òun ni ìdájọ́ tí ó já sí pé ṣẹ̀ríà gbé lẹ̀ láti lè fi mójútó àwọn ìdájọ́ tí wọ́n ní káwa mú wá látọwọ́ ara wa. Lápèjúwe, gbogbo n tí ṣẹ̀ríà bá ní ká ṣe yóò ní májẹ̀mú tó dé, yóò ní n tá a gbọ́dọ̀ rí ká tó rí òun, yóò sì ní n tó lè kó bá kinní ọ̀hún. So n tí ó kó bá sẹ́yìn ọwọ́ èèyàn kọ́ lèyàn ó gbé kalẹ̀, ṣẹ̀ríà ni ó gbé kalẹ̀. So tí ṣẹ̀ríà bá ti gbé ilẹ̀, á máa pe kí nìyẹn ní kíni o, alhukumul wadi'i, ìdájọ́ tí ṣẹ̀ríà gbé kalẹ̀ fún àmójútó ọ̀kanu tó ní ká máa ṣe. Lápèjúwe, àṣẹ Ọlọ́run ni ká kírun, ṣùgbọ́n bí èèyàn bá fẹ́ kírun tó bá wá rí àláàdá oṣooṣù táwọn obìnrin máa ń rí, kí ni ìdájọ́ ẹ̀? Kò ní kírun mọ́. Kó kírun, àlùkùmù tàkìlífìnù, torí pọ́wọ́ ẹ̀ ni ó ti wá. Kó má kírun bẹ̀ yẹn, á máa pè ní máníhù, ní tí máa ń kó bá iṣẹ́ tí wọ́n ní á ṣe. Tó já sí pé bí èèyàn bá ṣiṣẹ́ pẹ̀lú kinní yẹn, èèyàn ń ṣàwàdà ni, bí ìgbà pé yóò ṣe kankan náà ni. So àlùkùmù wádìí nù. Ó dá ewu àpèjúwe mi, èèyàn fẹ́ kí àsùbà, kí ni ń tá a gbọ́dọ̀ rí kéèyàn tó lè kí àsùbà? Òun náà ni wípé àlìfájàrí gbọ́dọ̀ yọ. Yíyọ àlìfájàrí sọ́wọ́ ẹni tí ó kírun ló wà ní àbọ̀wọ́ ẹni tó gbé ṣẹ̀ríà lẹ̀, ọwọ́ ẹni tó gbé ṣẹ̀ríà kalẹ̀. A máa perú eléyìí ní asabab, ní tó já sí pé tá a bá rí ní tí wọ́n ní ká ṣe, a gbọ́dọ̀ ṣe. Ó dáa, ó dáa. Àpèjúwe mi, àlùwàlá kò sí lára àrùn, a sì gbọ́dọ̀ ṣàlùwàlá ká tó kírun. Irú àlùwàlá nísìnyí fún ìrun yóò máa jẹ́ májẹ̀mú. A kì í ṣe wípé ẹni tí wọ́n ní kó kírun náà ni ó ṣe àlùwàlá. Àjásí pé àlùkùmọ̀lùwádìí ó lè jásí pé ọwọ́ ẹrú ni ó ti wá, ó sì lè má jẹ́ ọwọ́ ẹrú ni ó ti wá. Wọ́n ní ayọ̀ zaka, àlùkùmù tẹ̀kìlẹ́fínù, ìdájọ́ tó jásí pé ọwọ́ èèyàn ni ó ti wá. Àmọ́ nǹkan kan ń bẹ tó jásí pé tá a bá rí i mójútó, wọ́n ní a máa yọ zaka. Kí ni nǹkan náà? Òun náà ni bùlúgùn nisọ́ọ̀b. Owó yẹn gbọ́dọ̀ níbi tí ó dé ká tó lè sọ pé yẹn yọ zaka. A máa pè yẹn ní sábàb, n tá a gbọ́dọ̀ rí ká tó lè ṣe ní tí wọ́n ní ká ṣe. Ó dá èèyàn wá yọ zaka nígbà tí ó ṣe owó tó fi bẹ̀rẹ̀ òwò, nǹkan kan ò ṣẹ́kù mọ́, ó tó wá jẹ gbèsè kalẹ̀. Ṣé yóò yọ zaka? Kò ní yọ zaka. Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ wọ́n? Á ní máa ní ò ní tí máa ń kó bá ìdájọ́ ó ti ṣẹlẹ̀. So ní ṣókí, Al-ahkamul wadiyya, òun làwọn àdájọ́ tí Ọlọ́run gbé kalẹ̀ kó lè máa mójútó bó o láṣẹ sàwọn tí wọ́n ní káwa ṣe àbáwọn nǹkan tí wọ́n ní ká má ṣe. Ọlọ́run ló ní mímọ́ jù.
Allahu Akbar. Ẹ ṣé púpọ̀ pẹ̀lú àlàyé yẹn. Máa fẹ́ kí Ustad Idris Alao káwọn náà fi at least ẹ bá ṣàfikún sí àwọn nǹkan tí àwọn àfa wa wọ́n ti dákọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa ní o, wọ́n dákọ̀ sábàb, wọ́n dákọ̀ kò ṣàrtù, so ẹ bá ṣe àfikún sí àlàyé.
Àwọn nǹkan tí wọ́n dárúkọ yẹn, àwọn náà ni àwọn nǹkan tí òfin tí Ọlọ́run gbé kalẹ̀, àbí ká sọ pé àwọn ìdájọ́ tọ́lọ́run gbé kalẹ̀ tá à ń pè ní al-ahkam al-wada'iyya tó kó sínú. Ẹnu pé méjì péré kan wà náà tí màá fẹ́ ṣàfikún ẹ̀, òun náà ni n tá à ń pè ní sọ̀hih. Sọ̀híhù yìí wọ́n máa ń lò, àbí ká ní síhà, kí nǹkan da kó lálàáfíà, kó má ní nǹkan tó lè kó bá. Lápèjúwe sìn, kí ẹ̀ máa ta nǹkan kan kó wá jẹ́ra ó kí ní àrí pé kì í ṣe nǹkan haram, bí kí ẹ̀ máa ta wàrà. Ó wá ta wàrà fún yàn, á ní wàrà tó tà yẹn, wàrà láàrin yẹn kan sí sẹ́nì kejì, á ní ìdòwòpọ̀ ìbánisòwò tí ó lọ láàrin ẹnì kíní àtẹnì kejì ó lálàáfíà, torí pé a rí pé kò sí nǹkan kan tí ó tako òfin Ọlọ́run níbẹ̀. Tá a bá wá wo ohun tá a sọ yín sìn, tá a mú àpèjúwe tá a mú àtàfi ń júwe sọ̀híh, tá a bá wo orú àpèjúwe tí tá a bá wo against àpèjúwe míì tí fẹ́ mú wá sìn, ọ̀rọ̀ sọ̀híh òye ìkejì náà tún wáyé. Ìkejì là ń pè ní fasid, ẹni tí ó jẹ́ bí ìdàkejì fún sọ̀híh, kí nǹkan bàjẹ́ kó má lálàáfíà. Àpèjúwe ni kí ẹ̀ máa ta ọtí. Ẹni tó ń ta ọtí ń sìn, gbogbo àwọn láti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé ọtí àràmù ni. Àmọ́ ẹlòmíì lè máa ní àmọ́ ṣe bí mímu ẹni Ọlọ́run ṣe léèwọ̀, èmi ò mú, mò ń ta fún àwọn èèyàn ni. Ìta fáwọn èèyàn náà, òwò tọ́lọ́run ò lọ́wọ́ sí náà ni. So irú òwò yẹn àbí ìtakókó títà rírà láàrin èèyàn méjì lórí pé èèyàn ń ta ọtí, òwò tí ó jẹ́ òwò fásidì, akudun fásidì, àbí ká sọ pé àtàkùdùn fásidì, ìdúnadúrà tó jẹ́ ti tí ó jẹ́ ti bàjẹ́ tí ò lálàáfíà òun ni. So gbogbo jọ́kíjọ́ tá bá ti rí pé èèyàn ń ta ọtí, á ti mọ̀ pé n tó ṣe sábàbí tí a fi ní òwò yẹn ò da, òwò yẹn ò lálàáfíà ní ọtí tó ń tà. Tó bá dọ̀la tí ó bá pa ọtí tì tó ń ta nǹkan míì, á sọ pé òwò tó ń ṣe ẹ ṣe kí ni, ó lálàáfíà. Bẹ́ẹ̀ náà ni tí ń ta nǹkan tó lálàáfíà, bẹ́ẹ̀ tó ń ta wàrà, tó bá pa wàrà tí lẹ́yìn tó tún ní nǹkan kan tó jẹ́ nǹkan àràmù bíi igbó tí ò já débẹ̀, tí mùsùlùmí ò gbọ́dọ̀ débẹ̀, ló wá lọ gbégbá tó náà fẹ́ máa tà, á ní ó ti kúrò níbi pé ó ń ṣe nǹkan òwò tó tí ó mú òwò, ń ṣe òwò tó lálàáfíà, ó ti bọ́ sí òwò tí ó ń jẹ́ sábàbí fún ìbàjẹ́.
Púpọ̀, jazakumullahu khairan. Tí n bá gbọ́ àwọn àlàyé tí ẹ ti ṣe yé, tó ń túmọ̀ sí pé àti hukumu taklifi àti wàdìí wọn ò lè yára wọn, méjèèjì jọ ń lọ náà ni. Eléyìí jẹ́ àwọn nǹkan kan tó yẹ pé Islam ní ẹ ṣe, ẹ má ṣe, taklifi èèyàn lèyìn ó ṣe. Wọn ká tó wá ṣe nǹkan míì, ṣẹ̀ríà fi òǹdèdè àwọn nǹkan míì. Ẹ kírun o, kí wá ṣe pé kéèyàn dìde ń sìn kó lóun fẹ́ kí ìrun magriba, ó ní sábàb, tásìkò bá tí tó kò tí ì dọ̀ràn yàn fún yẹn náà ni. Ẹ yọ zaka o, ó ní àwọn nǹkan nǹkan míì tí èèyàn ó wò. Ẹ dúnàdúrà, a lè dúnàdúrà, ṣùgbọ́n àwọn nǹkan kan bẹ tó já sí pé kò ní mú ìnádúrà yẹn náà ní àlàáfíà. Nǹkan tó kẹnu púpọ̀ ní ntẹ̀ tí mẹ́nu báyìí, and ó dá mi lójú pé àwa tí à ń gbọ́ wa, a tún lè tẹ̀síwájú, a tún lè kà dáadáa nípa, I think, àwọn nǹkan tí à ń ṣàlàyé yìí. Jazakumullahu khairan.
Tẹ́ ẹ bá gbà mí láyè níbi ntẹ́ mẹ́nubà yẹn, mo ní nǹkan kékeré tí mo fẹ́ kàn mọ́ sí. Ẹ̀ ń sọ́n sí pé méjèèjì ń tẹ̀léra wọn ni, àlòkùnmù lèwádìí àti àlòkùnmù tẹ̀kílífì, wọ́n ń bára wọn rìn ni. Àpèjúwe wà ní Quran tá a fi ní bùkátà sí pé ká dààmú. Nígbà tó lọ ní akimi sọlá àtàlẹ́dùlùkì shams, ẹgbẹ́ òun dúró nígbà tí òòrùn bá ti yẹ̀ látàrí. Ọlọ́run ju ìrun àyílà fún wa, tó túmọ̀ sí pé orí èèyàn gbúdọ̀ wú kí ẹ wà lásùbà kó lóun fẹ́ kí ìrun àyílà, àfi kárí pé òòrùn ti yẹ̀ kúrò ní àtàrí. Lẹ́yìn ìgbà tọ́lọ̀ ti jẹ́ mọ̀ pé akimi sọláàtà lídùlùkì, akimi sọláàtà tó wá wájú Ó dé pẹ̀lú pé àṣẹ ni ókùnmù tẹ̀kílífì nù, ọ̀ràn yẹn ní kẹ́kìrún. Àṣẹ wá rí ókùnmù wá dín tó tẹ̀lé pé lídùlùkì ṣàmsì láti fi kún pé wọ́n máa ń bára wọn rìn ni.
Jazakumullahu khairan, ẹ ṣé púpọ̀. Èyí tí ó jẹ́ ìbéèrè tá a fi ká ètò yìí ńlẹ̀ àbí abala eléyìí tá a fi ká ńlẹ̀, a yóò máa lọ sọ́dọ̀ àwọn àdọ́kítọ́rọ̀ wa Anafi Ahmad Al-Jawhari. A fẹ́ kẹ́ ẹ bá wa ṣe àlàyé ní ṣókí nípa kí náà ń pè ní ìdájọ́ àti kí náà ń pè ní fatwa, and báwo ni àwọn àáfàá ṣe máa gbé méjèèjì jáde, àbí nǹkan kan náà ní méjèèjì.
Ẹ ṣeun púpọ̀. Ẹ jẹ́ ń wọlé pẹ̀lú pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni méjèèjì. Àǹfààní tó wà níbi ká mọ ìyàtọ̀ méjèèjì òun ni láti lè ṣe ìyàtọ̀ ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ àfà. Ó bà nínú jẹ́ lónìí wípé ọ̀rọ̀ àfà ti fẹ́ dàpọ̀ mọ́ ọ̀rọ̀ títí Ọlọ́run. Èyí tá à ń pè ní ìdájọ́, kò sẹ́ni tó lè gbé ilẹ̀ àfọlọ́run àtòjíṣẹ́ rẹ̀. Ọlọ́run ní inil hukmu illa lillah, kò sí ẹnìkan tó lè pé kíní yìí dá àfọlọ́run, kíní yìí ò dá àfọlọ́run, àtúfẹ́ni tọ́lọ́run fún níyànda Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bí nǹkan ó bá dáa bí ò bá ní dáa, ọwọ́ ta láti béèrè? Ọwọ́ Ọlọ́run àtọwọ́ ànábì. Èyí táwọn ń pè ní fatiwa òun ni ìyànjú àfà láti pè nǹkan ní pé ó dáa àbí kò dáa. Ó lè ṣe déédéé tọlọ́run, ó sì lè má ṣe déédéé tọlọ́run. Àpèjúwe ìdájọ́ ni ká ṣe déédéé láàrin àwọn ìyàwó. Mo lérò pé eléyìí ò nídìí àyà àti hadisi. Gbogbo ẹni ó bá ti níyàwó méjì mẹ́ta, ó gbọ́dọ̀ mọ̀ wípé déédéé ó ṣe pàtàkì. Ọlọ́run ló wí bẹ́ẹ̀, ànábì ló wí bẹ́ẹ̀, kì í ṣàfà. Tọ́ èèyàn wá bá mi nísìnyí, ó wá béèrè pé òun níyàwó méjì. Ìyàwó alákọ̀ọ́kọ́ ó bímọ mẹ́rin, ìyàwó ẹlẹ́kejì bí ọmọ ẹyọ kan. Ẹ̀yin àǹfààní ẹni a máa ṣe déédéé, ṣe déédéé owó ní máa fún wọn lóṣooṣù fowó oúnjẹ. N bá fẹ́ gbalé fún wọn, ẹni tó lọ́mọ mẹ́rin ń tí ń bá gbà fún sóhun ní ń gbà fún ẹlẹ́ẹ̀kejì tí ò lọ́mọ tó. Déédéé iye tí eléyìí bá ń béèrè lówó iléèwé fáwọn ọmọ mẹ́rin lélẹ́yìn náà máa gbà fọ́mọ ẹyọ kan. Àti dáhùn ẹ̀ fatiwanu àfọwọ́sọ wípé a píríncípù ni pé ká ṣe déédéé, ṣùgbọ́n bó o là ṣe máa ń ṣe déédéé, ìyànjú ọmọ ènìyàn wọ ìyíhùn òun ni wípé ìwọ tí ọmọ kan ṣoṣo ó sì máa gba owó ìyàwó kan àtọmọ mẹ́rin. So àpèjúwe nù fatiwa nù. Àpèjúwe ní ká ṣe déédéé láàrin àwọn ọmọ. Mo lérò pé òun náà nídìí àyà, kò ní ìdádísì. Ànábì ní fàádìlú bayna al-awlad, ẹ ṣe déédéé láàrin àwọn ọmọ. Bó o láti wá ṣe déédéé láàrin ọmọ, ọmọ kan primary school ló wà, ní tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ ò ju 20,000 lọ. Ọ̀kan sì wọ yunifásitì, wọ́n ń béèrè 1 million. Sáà sọ wípé n bá fẹ́ ṣe déédéé, tí n bá ti fún ilé 1 million, ń tọ́jú 920, 980,000 tẹ̀lé iná pamọ́ pé bó o bá ti tó na déédéé wọ́n ní a ṣe àkópamọ́ díẹ̀ ọ̀ rárá. Fatiwa ni ó gbìyànjú àti lókèétì kí lọ́lọ́run ó sọ lórí ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan. Àmọ́ ìdájọ́ ni ṣẹ́mà ó dà gẹ́gẹ́ bí táǹpẹ̀ ní principle àti application. Principle ní hukumu, application ní fatiwa. Èèyàn lè sí application, èèyàn lè sí principle apply, ó sì lè rí apply. So ní ṣókí, Ọlọ́run ló ní ìdájọ́, ọmọ ènìyàn ló ní fatiwa. Fatiwa kìí ṣe ìdájọ́, ìdájọ́ kìí ṣe fatiwa. Ọlọ́run ló ní mímọ́ jù.
Allahu Akbar, jazakumullahu khairan pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tẹ́ ṣe lórí àwọn méjèèjì yìí, tó ń túmọ̀ sí pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí, hukmu ìdájọ́ Ọlọ́run ni, ṣùgbọ́n fatuwa n tó máa ń wá látọ̀dọ̀ àwọn àfà, ìdájọ́ náà làwọn náà ó gbé jáde, ṣùgbọ́n kí ló máa bí yẹn yóò máa jẹ́ sí pé bóyá ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí wọn máa wò ń bẹ̀, àsìkò ìgbà tí wọ́n wà wọ́n wò ń bẹ̀, àti environment ibi tá wà yẹn, so òun ló máa bí fatuwa gẹ́gẹ́ bí ẹ ṣe ṣàlàyé. Ó dá púpọ̀ ká lè ṣe àlàyé àwọn eléyìí, torí pé tí a bá ṣe òpin ìyà láàrin méjèèjì gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí, kó máa di dàbí tí wọ́n ń pè ní ọmọ dàpọ̀ ní wọ́ọ̀dù, ká má da tí àfáà wí, ká má dàpọ̀ má tọ́lọ̀ ẹni táfàá wí ń gbà míì, bóyá àsìkò kan ó lè bá a mu, ó lè má bá àsìkò míì mu. Ntọ́lọ̀ ń wí, so gbogbo àsìkò náà ni ó bá na mu, ó bó ni mu, yóò tún máa bá ọ̀la mu. Jazakumullahu khairan. Eléyìí ni ibi ni a ti dúró lórí ètò wa eléyìí níbi abala ẹlẹ́ẹ̀kẹta. A dúpẹ́ pọ̀ àwọn àfáà wa pẹ̀lú àǹfààní tá ti ṣe fún wa. Dr.
Nafiu Ahmad Aljawhari, jazakumullahu khairan. Ustad Idris Alao, jazakumullahu khairan. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà ní gbogbo ibi tẹ́ ẹ bá wà, a dúpẹ́ fún yín. Ọlọ́run kí ó ṣe àlékún ìmọ̀ fún wa. So èmi ni ọmọ ya inú ẹ̀sìn Islam, Ismail Abdulkadir. So tí a tún fi máa pàdé níbi abala ètò tó ń bọ̀. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.